Owó kó lọ kọ́ lọ sí ọmọ. Then now they are taking picture together with Davido. And again, Aloma manager, ah, like, no, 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 it's not. You are calling no, but I googled, oh no.
Kọ́fí ṣe lẹ́mìí bó jẹ́ pé fọ́tò Liam tí kò lè lọ ṣẹ̀wọ̀n níjà.
Olùsìn ní kí ló ń tẹ́ lára ọjà àpò ó ní sinmi ni.
Ẹ filẹ̀ filẹ̀, ó yá, ó yá, kó máa bọ̀ lókè, ìwọ́dà. Tó bá bí ìyá ẹ̀dá máa bọ̀. Máa bọ̀ lókè, ìwọ́dà. Alo, ẹ má drop ẹ̀, ẹ má drop ẹ̀. Ooo, kọ̀ kí ló dé fi Ó dà, ẹ jẹ́ mú wọlé padà.
Ẹ bá yọ̀rọ̀ tá a sọ ọ́
Ẹ má drop ẹ̀ o, ẹ má drop ẹ̀ o.
Ọjọ́ orí yín kéré sí gbogbo nǹkan tẹ́ Ọjọ́ orí yín kéré.
Ìyá bàbá ẹ̀.
Ìyá àwọn ọmọ àlè ni. Ìyá àwọn ọmọ àlè ní sẹ́ẹ̀. Ìyá àwọn lè lórí alọ́ba. Ìyá akọ̀ kò lè jọba, kò lè sọ́jà lọ́ba. Ìyá àwọn bàjẹ́. Yóò lè jèrè ìyá kò lè
Ọmọ mi ló fún wa lóúnjẹ ẹranko. Wọn lè jẹ́ wọn lè gbójú síta ẹranko. Ajá àwọn ọmọ àlè. Kò yé mi o, wọ́n forí wọn pèpè káàkiri. Àwọn ọ̀rọ̀ apààyàn wọn ló ń wà wọ́n ṣáà jẹun. Wùmí ló lọ pààyàn, Wùmí ló dáràn. Wùmí ló pè wá pé ká wá wọ̀rọ̀ tó dà á dẹ̀ gbọ́dọ̀ fún tán.
Ẹ wo.
Ẹ̀rọ kó máa pààyàn máa ń sọ.
Wùmí bá gbé ọmọ lọ sí pálásì, á máa drag Wùmí ni. Tó bá gbé ọmọ lọ sí pálásì, ò bá pa Wùmí, tí ò bá pa Wùmí, ṣá máa drag ẹ̀.
Ṣé ọ̀rọ̀ kan ló sọ tó ní kò ní dà fún yín, ìyá olóbo olè olóbo, ṣé ìyẹn wá jẹ́ ní ọ̀rọ̀ wọ́n rẹ́ pèsè ẹ lórí àtìrandíran ẹ̀ òforí gbé egun? Ọ̀rọ̀ kan ló sọ, olè olè kan fún eléwẹ̀ kìíní ẹ̀yẹ́ wá sọ̀rọ̀.
Pè síbẹ̀ òun fẹ́ wá lọ
Evidence pa ìdí ẹ̀. Àní Wùmí pa Mohbad. Ṣẹlẹ̀ sí òbí ṣe fọ́kùnrin. Ṣẹlẹ̀ sí Mohbad fi sọ tó fi pé. Àní òní ṣẹlẹ̀ Ades, àní Wùmí pa Mohbad torí Liam. Àṣírí ti tú náà. Báyìí sí Liam tún lọ jẹ́, kò lè jọba mọ́. Liam ò lè jọba. Alọ́ba ò gba Liam. Pálásì ò gba Liam. Liam ò lè jọba.
Ó jọba tí
Ó jọba yàrá ẹ̀.
Ṣèkínà àkójọ ẹ̀dá máa ń kọ́ màlẹ́ wá jọba lórí àwọn. Ó jọba tí
Inconclusive
lọ́nà méjì.
Ọmọ mi ò ní ṣàgbákò òru yín lórúkọ Jésù.
Àmì o, àmì àmì àgbákò ní gbogbo wọn àwọn
Àwọn ọmọ wa ò ní bá rú yín pàdé lórúkọ Jésù.
Jésù.
Àpọ̀kọ̀jáyé àpọ̀kọ̀jogún nìyí o.
Orí yóò ṣe ìyàwó fẹ́ jọ̀wọ́.
Ẹ̀rí pé olórí burúkú ní ayé yìí ti bàjẹ́. Ọ̀rọ̀ yìí dàbí kẹ́rì kẹ́rì àti ebèrè. Ègún tó lè wà lórí tó wà lórí tó wà lórí kẹ́rì kò lè parẹ́ lálẹ́, ègún yẹn ló máa padà sórí yín lórúkọ Jésù.
Àṣẹ gan-an.
Ṣáà pé mo ti kìlọ̀ fún yín, mo ti kìlọ̀ fún yín, pé mo ti kìlọ̀ fún yín láàárọ̀. Mo ní ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ òdì jáde lẹ́nu.
Ẹ sọ
Ẹ sọ wá ní ìlànà.
Ẹ máa tó kú tìrọ̀tìrọ̀ ni.
Kò ṣe kojú bọ̀rọ̀ fún. So that's why when I speak sometimes, it's because mo rí inú, mo rí ta. I know what is going on. Okay, I know what is going on. But there are some times that you just say your say and see if there's a loophole. Government is not almighty that you cannot face. But it only takes a brave heart to face the government and to win the government. You understand what I'm saying? It's a very difficult terrain. But is it surmountable? Why not? Yes. Okay? But you need to be very, very tactical about this. Okay? It's my wish kí ni tèmi tí justice tó bàbá ẹni tó pa Mohbad. Is that my wish? Absolutely not. Tí mo lè rí wà ń bẹ́ fún mi ni? Absolutely not. But tí ìlú bá that everything lọ sẹ̀lẹ́ǹkẹ̀ tí bó ṣe yẹ kó lọ, gbogbo wa àtàwọn ọmọ wa náà ló máa jèrè ẹ̀.
Ẹ ṣé àmà ẹ̀jẹ̀ má
And that is the
Mo fọwọ́ àti ọmọ bó ṣe ń sọ Yorùbá. Nígbà tí ẹni gọ́ọ̀mẹ̀ntì ẹ mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ní ọ̀fẹ́ fún wa pé fighting gọ́ọ̀mẹ̀ntì ló yẹ kẹ́ face. Ẹ wo
Bàbá ọkọ, bàbá ìyàwó, bàbá ọkọ àti bàbá ìyàwó.
Àti ìyá òun náà. Láyé wúmà ẹni ìyá
Ẹjọ́, ẹjọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Functionaries.
Ẹ bọ bàbá ìsọ̀rọ̀ lálẹ́ wọ bàbá kọjá.
Chairman.
Ẹ jẹ́ àbẹ̀rẹ̀ Ọlọ́run.
Madam, Madam
And it's really, and I really like what happened to that.
Chairman.
Share.
Chairman.
Go lọ down.
Chairman. Ẹjọ́, ẹ gbọ́ question mi.
Sponsor anti-justice.
I mean, ní state yẹn, wọ́n ní wọn ò gbà wọ́n láti pa lady yẹn ni. What are we people doing in our own state? Àwa, ẹjọ́, ẹjọ́, àwa tá a jẹ́ Yorùbá jẹ́ apánupọ̀. Instead tó fi yẹ ká panupọ̀, ká láàní gbà, wọ́n gbọ́dọ̀ arrest mi. Kì í ṣe bàbá ilẹ̀ bọ́ta lẹ́kú lójoojúmọ́ ni. Ibo, how have you helped this man to stabilize? Nígbà tẹ́ mọ̀ pé ní problem. Why are you always coming out to insult him, to drag him every day? See what happened in the north. Federal government ló ń dáyọ̀ sílẹ̀. Àwọn northerners panupọ̀ pé kò jọ́, ó pààyàn ni wọ́n máa pa òun náà. Ẹ ká panupọ̀. Ẹni sùúrù.
Do you know why that Let me explain.
Ẹ fàfijọ́ kan Kẹ ẹ bá wò.
No, Explain that àárín yẹn. Ẹ jẹ́ ká explain àárín yẹn. Ẹ jẹ́ ká explain àárín yẹn.
Chairman, you sponsor anti-justice.
Bàbá ọkọ ló jáde tó pe àwọn northern elders pé kí ni yóò lè ṣẹlẹ̀ sẹ́yìn. It will not happen.
Ẹ̀hẹ́, ṣé bàbá Mohbad ò gbogbo èèyàn?
And it didn't
Ṣé kò lọ òjò láti
Ṣé bàbá Mohbad, ṣé bàbá Mohbad ò
Ṣé bàbá ò jáde? Ṣé kò jáde, kò pè yín, kò
Ṣé bàbá Mohbad ò máa ní kí pé láéláyé kò possible?
ṣe gbà? Àbí?
Jama ẹ
Ọmọ òfin kan lè gbé láéláyé, òun ò ní gbà sẹ́.
Bàbá kọ olówó influential person ní
Yóò bí ẹ̀ lówó ṣẹ́nu wá ṣé báwa Yorùbá náà ní.
Àwọn
Ṣé bàbá Bàbá wa náà là ní kàníkà sọ̀kọ́ bàbá tẹ wá.
Bàbá ìyàwó influential.
Ṣé báwa náà lè yọ Ṣé bẹ́yìn náà lẹ́ kiri kiri tẹ̀ fàyè bàbá yìí jẹ́?
Ọjọ́
Ọlọ́run bá tẹ̀ tó bá
Ṣé bẹ́yìn náà lọ pè lágbàlagbà yìí tó yẹ kẹ́ ran bàbá yìí lọ́wọ́? Tẹ́jọ wà ní age mate, ṣé ẹ ran bàbá yìí lọ́wọ́? Ṣé bẹ́yìn lẹ́ ń kó kúrúkúṣú, tẹ̀ ń bá kúrúkúṣú kiri, tẹ̀ lọ sí platform láti sinẹ́ ẹ̀yin àgbààgbà tẹ́ jẹ́ pé bàbá ìjọ ẹ̀kẹ́ ràn lọ́wọ́? Ṣé bí ṣe lẹ́ ń jealous bàbá yẹn torí owó tó gbà? Tí gbogbo yín sunkún káàkiri, I'm sorry to use the word.
Jealousy.
Àgbàlagbà ni, yes. I don't understand. Owó tí ò ní túmọ̀, owó tí ò ní láti.
Báwo ṣe
Gbogbo yín
Sponsor anti-justice.
Àbí this is too much.
Okay, let me
Ẹ fi bàbá ẹ lọ́rùn sílẹ̀. Tẹ́ ẹ bá fi bàbá lọ́rùn sílẹ̀, àwa náà ṣe é lọ́rùn sílẹ̀.
Ní side ọ̀dọ̀ yìí.
Ah, that is it. Irú yín ló yẹ kẹ́ ẹ papọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà. Kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Pé ẹ jẹ́ ká sọ̀rọ̀ bàbá yìí.
Let me give you this scenario of Ṣọlá K. Ṣọlá K. Bàbá Mohbad ò mọ̀ ẹ́ rí. Ò mọ bàbá Mohbad.
Kò lè gba àwọn people yìí lẹ̀ náà.
Bàbá Mohbad ò mọ̀ ẹ́ rí.
Wọ́n lè fi wọ́n dá
Ṣọlá K.
Gbogbo ilé ẹ̀jẹ̀ fún bàbá yìí àgbègbè làwọn máa fi ṣẹ́ fún yín.
Mommy, mommy, ẹ ní sùúrù. Now, if it is not jealousy, jealousy is part of nǹkan tó ń ṣe yín. Jealousy wọnú bone marrow yín, ó ń eat yín up. Kí Ṣọlá K tí ọmọ bàbá Mohbad rí tẹ́tí ẹ di òwú elépo tí Ṣọlá K fi sí etí, ó kọ̀ láti bí 2 years, kò yọ òwú elépo kúrò létí. Kí Ṣọlá K máa sọ wípé kó lọ máa wádìí kiri lọ́ọ̀yà tó máa lò tó bàbá Mohbad. Lọ́ọ̀yà ó dẹ̀ ní lọ́ọ̀yà ń sọ fún wípé gbogbo ọ̀rọ̀ tó sọ ẹ̀ kò ní ìdí, kò lórí, kò ní ìdí, kò ní ìtumọ̀. Gbogbo ọ̀rọ̀ tó sọ ẹ̀ kò sí nǹkan kan, wọn lè ṣẹjọ́ sí. Àní sẹ́ ẹ bá mi ṣe case kan sẹ́, àní mo fẹ́ tẹ bá mi wọ́ bàbá Mohbad dé Àbújá. Tẹ bá ti wọ dábùjá, orí TikTok á lè sọ pé wọ́n ti àrẹ.
Àdìpadà ṣe ní Ṣọlá kí ẹ̀kọ́ ṣe pẹ̀lú máa sọ̀rọ̀ ọlọ́pọlọ.
Ẹni sùúrù náà, ẹni sùúrù náà. Ipe a máa wọlé o Àbújá, tá a bá ti wọ dàbújá, everybody máa mọ̀ lórí TikTok wípé wọ́n ti arrest bàbá Mohbad o lórí accountability 200 million tẹ́ ń pariwo o. Lọ́ọ̀yà dẹ̀ ní insist fún pẹ́sẹ̀, àní kò sọ̀rọ̀ ọ̀bẹ, a lè ṣe anything sí. Olórí burúkú Ṣọlá K, ológogoro, ọ̀mùtí, alámùpara ọkùnrin torí tó dàbí ìyá odó. Kó dẹni lẹ́yìn bàbá Mohbad, ikú bàbá Mohbad ní Ṣọlá K máa kú. Orí platform ni mo ti ń sọ, mi ò sọ lórí platform anybody.
Sponsor yìí ni àbẹ́yìn lẹ́ sponsor anti-justice.
So bó ti ṣe wà nìyẹn o.
You are not serious. Stop it, man.
Torí Wùmí, òun náà ṣe, òun ni Tinubu ṣe dá Wùmí ẹ̀ tó ṣe dá lady yẹn lẹ̀. But what is it now? But pípa náà máa pa ọmọ yẹn, wọ́n làwọn ò ní gbà. Ọ̀bí nígbà tí wọ́n ti yẹ̀yẹ́ ẹ̀ sìn, gẹ́gẹ́ tó pàtẹ́wọ́ fáwọn northern elder.
Yàrá ṣẹ́kù báyìí kọ́ máa pa.
President as of ruling president, there's so much kidnapping every day, and he's doing nothing and saying nothing about him.
Ọmọ mi
About it. What kind of president is that?
They are always
During Jonathan,
Owó owó
Wọn kì í fẹ́ jíjìn, wọn kì í parọ́.
Owó ló
Àwa Yorùbá gan àti èèyàn dáadáa.
Mama T, during Jonathan, 250 girls were
Yorùbá
Yeah, I know about that, but
Àwọn àgbàlagbà ẹ̀ náà lè máa rí.
Decorum, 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 decorum.
Can you listen to the news, please? Yeah. Oh, you listen to the news every day.
Yes, but it's not just under Tinubu. It's been on for years. Our prayers is this thing should end.
But it's escalating. It's not even getting any better. And there's nothing done about it. And it's not funny.
I pray you are in the government to see what is going on. You will pity the president.
Really?
You will pity him. Yes. But definitely everything will be wiped off. I can assure you. But you will pity him if you know what is going on under his nose. But that's not the reason. Let's leave that. We'll pray for a better country and a safer country. That's what.
Since I've been young, I've been hoping Nigeria will get better, but it didn't go anything further than
So the president
But the tax are going to start.
You didn't answer my question.
You can see what is happening to Tinubu now under his nose.
Is it commensurate?
Ṣé rí nǹkan tó ń ṣe fún sí? Ó láti lọ jà nílùú onílùú. They are now tasting from the wickedness of their government. Àwọn èèyàn wọn ni wọ́n ti mú sílẹ̀ yẹn lọ́dọ̀ Traoré by made of kìíní kan ẹgbọ́rọ̀ mi. Tinubu has been tasting bitterness tó ń ṣe ó ti ń gbà á from the same government, and Tinubu will regret all his actions.
Ṣé politician lẹ́yìn?
Now he has to regret it. Ìlú ní òtòlò lórí ẹ̀yẹ.
Wọ́n ti ní kọ́kọ́
Ẹjọ́ máa ní kí sáré béèrè question kan lọ́wọ́
Àmì kọ́lé, àmì kọ́lé.
First time tí máa pàdé ọ̀rọ̀ tó máa ń sábà
Politician ẹ̀yọ́ ẹ̀ Nàìjíríà.
Mo kàn fẹ́ béèrè lọ́wọ́ iṣẹ́ àmà where did Baba Mohbad? Yeah, I want to ask a question.
No, let's leave about. I'm not.
Wait, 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 wait. Let me ask my question. You don't know where I'm going to. You don't know where I'm going to. Let me ask my question. I just want to ask you, where did Baba Mohbad get it wrong? I want you to tell me, where did Baba Mohbad get it wrong in this case? Please explain to me in just 2 minutes so that if you can trash it out on this platform today, you will stop all that your attacking that Baba. Just tell me where he gets it wrong. Thank you.
Prince, our prayer is Mohbad to get justice, and everything that needs to be done must be done. And Mohbad should get justice. That's all I care for. That's all I care for. Anyhow it's going to happen, let it happen. He should get justice.
From today, please, any platform you went to or you go to, stop them from attacking that man. That Baba have done a lot and he has.
I am not the only
Please, please, chairman ò ní gbọ́, chairman ò lè change.
Ẹ má ní pé
I'm not the owner.
Please, please, chairman ò ní gbọ́,
Attacking that Baba, he has already tried all means.
By their fruit you shall know them.
Prince, that I cannot.
Let them continue.
I'm not the owner of the platform, so I can't tell me what everybody does.
No, they should no. Ẹ má ní pé anybody stop anybody. Let them
Wà ilé máa ń dálẹ̀, chairman ilé máa ń dálẹ̀. Ẹ bá lè ṣe lápò ilẹ̀ dálẹ̀.
Ẹjọ́, ṣé mo lè sọ̀rọ̀?
That Baba have tried a lot on his justice. The police are frustrating the effort of that Baba. The government are frustrating the effort of that Baba. The same thing, the judges, the court, they are frustrating his effort.
Said when the last ruling came out that this ruling should not be accepted. If you accept
Everybody knows that. Everybody knows that. But there's nothing that Baba can do than to go to the court again. But we people, you will come outside, you started castigating that man, started abusing that man, started go against that man. Wọ́n ní tí nǹkan yóò bá ti ṣẹlẹ̀ sí ẹ rí, tó bá ti ṣẹlẹ̀ sí ẹ rí, ìgbà ẹnu máa mẹjọ yẹn dá.
It's alright, Prince. Ẹ má jẹ́ ká bá ẹ kí níbẹ̀ nígbà, but it's fine.
All right. Well, Wùmí, Wùmí o, Wùmí, sórí bí gbogbo yín ṣe ń comment ń bẹ̀ yẹn.
Mr. Adéwálé ló kù yẹn.
Èmi kọ́ lẹ̀ comment, èmi kọ́ lẹ̀ fún ní comment yẹn o. Orí Liam, bí ọ̀rọ̀ Andy, bí ọ̀rọ̀ orí Liam lẹ̀ ń ṣe pèsè. Orí Liam lẹ̀ ń ṣe pèsè. Ẹ̀yin ẹ continue o, ẹ continue o, ẹ̀yin wèrè, ẹ máa máa fẹ́nu ṣalẹ̀ jẹ ní, ẹ máa máa ṣalẹ̀ jẹ kiri.
Tí a máa ti sá lọ.
Ẹ máa máa jẹ crumbs káàkiri, ẹ máa ṣalẹ̀ jẹ, ẹ sọra yín di woodpecker. Ẹ sọra yín di woodpecker, ẹ ń gbẹ́lẹ̀ kiri, ẹ ń gbẹ́ ẹ ń gbẹ́ ẹ ń gbẹ́ káàkiri.
Adéwálé tí mo torí ẹ̀ kò
Chairman àwọn anti justice. Chairman àwọn anti justice.
Kò ń ṣe mí, Liam ọmọ Anonymous ò lè ṣépè fún. Liam Anonymous ò lè ṣépè fún. Kò ń ṣe mí, èpè ti pa yín, èpè ti pa yín, èpè ti jà yín. Wunmi, where is my placenta? Yóò ti gbé placenta lọ, wèrè, ẹ̀yin wèrè, ẹ̀yin placentaless. Ẹ̀yin placentaless children. Placentaless parents. Ìyáwó tí ò ní placenta. Gbogbo ọmọ máa ń ní placenta, àwọn eléyìí wọ́n ò ní placenta. Ajá ti gbé placenta Liam. Ajá ti gbé placenta Liam. Wọ́n ti lọ fi placenta Liam sí ọbẹ̀. Wọ́n ti lọ fi sí Liam placenta ẹ̀dá. Liam placenta ẹ̀dá. Liam in Andy's voice. Liam placenta ẹ̀dá. Oh my God. Bandit ti kidnap placenta Liam. Bandit ti kidnap placenta ọmọ Anonymous. Liam, Liam. Bandit ti kidnap placenta Liam.
Ẹ bá ṣe ń gbórí wọlé yẹn la máa máa jí ní kóló ẹ̀yìn wèrè.
Ilé babaláwo ni wọ́n bí Liam sí.
Ẹgbẹ́ rẹ̀ máa jù wọlé lè máa wọlé máa jù wọ́n sí kànga. Ẹgbẹ́ máa jù wọ́n sí kànga.
Liam,
Máa jù wọ́n sí kànga.
Ẹ̀yin máa ṣe yẹn, kémi máa fún ọ jẹ, kí máa fún ọ jẹ.
Wọ́n jù wọ́n sí kànga.
Liam, wọ́n ti fi placenta Liam, wọ́n ti fi sọbẹ̀ ẹ̀gúsí jẹ. Ajá ti gbé placenta Liam jẹ. Liam ọmọ Anonymous. Ẹ̀yin máa ṣe pé ẹ̀yin máa ṣe pé bẹ́ẹ̀ yẹn.
Placenta ní àwọn Wọ́n ti fi ṣe
Abẹ́ comment section yìí yẹn bẹ̀, ẹ̀yin máa ṣe pé bẹ́ẹ̀, ṣó ti yé yín? Yálìá olórí ikú, ó rò pé ó fẹ́ drag bàbá Mohbad ní court, ó lọ drag ara ẹ̀. Ọmọ òṣì, ó rò pé ó fẹ́ drag my father in law, ó lọ drag Liam. Liam, Liam tí ò ní placenta. Gbogbo ọmọ ló ní placenta. Gbogbo ọmọ ló ní placenta, Liam ò ní placenta. Liam, Liam.
Máa lọ palace. Àní kí Liam máa lọ palace.
Àgbà tí mo gba blue heart lọ́wọ́ wọn, wọ́n lè comment blue heart yẹn wọ́n. Wọ́n lè block blue heart, wọ́n lè
Ọ̀gá mi àgbà ìjọ.
Ìyá.
Ọ̀gá mi àgbà ìjọ. Ìyá Liam.
Ẹ̀gbọ́n.
Ìyá Liam.
Oh my God, you can play.
Comment dáadáa mọ́. Everybody tó bá fẹ́ comment tó bá comment dáadáa sẹ́ẹ̀. Ó máa lọ sọ́dọ̀.
Ah, kan funfun wọ́n ti type kan funfun. No, ẹ má type kan funfun o. Mm-mm o. Buffalo, buffalo. Baby elephant. No, mother elephant ní kẹ́ pè mí o. Mother. Àbí
Wọ́n dà ní àwọn ẹ̀ ṣe lómi náà.
Ìyá yín ni mo jẹ́ o, mi ò ṣe baby ìyá mi. Mi ò ṣe baby ìyá mi o. Mother elephant. Ìyá ìyá tó ní bàbá. Ọmọ tó ní bàbá. Ọmọ tó ní bàbá.
Kò ní bàbá, kò tún ní placenta.
Kò ní placenta.
Fatherless and placentaless. Fatherless and placentaless.
Anonymous.
Anonymous father.
Báwo ọmọ anonymous?
Anonymous father.
Ṣé kò yẹ ká wá bàbá? Ṣé kò yẹ ká lọ wá fi robot? Robot la máa fi rọ́pò bàbá.
Ìyá kò lè jọba. Ìyá kò lè jọba. Ẹni tó wá ní ọba tó lè.
Ó máa jẹ̀bà. Ó máa jẹ̀bà. Á jẹ̀bà.
Wọ́n ní ọmọ ọba tó jẹ akọ̀ kò lè jọba. Ó ti jápọ̀.
Àló máa jẹ̀bà. Lìá ni máa jẹ̀bà.
Ìyá kò ti jẹ akọ̀ kò lè jọba mọ́. Ìyá kò ti jẹ akọ̀ kò lè jọba mọ́. Ó ti jẹ akọ̀ kò lè jọba.
Oh my
Ìyá kò ti jẹ akọ̀ kò lè jọba mọ́. Á ó ga ọmọ ọba tó lọ jẹ akọ̀. Ọmọ ọba lọ jẹ akọ̀ kò lè jọba mọ́.
Ìyá mi jẹ́ ó jọba ọba kọ̀ ẹ̀bà ni. Níbo ló ti ń jẹ́ ẹni tó ti ọmọ tó ti gbèpè sí sórí? Ó àti lóyún lọmọ ẹ ti ń gbèpè. Ó gbọ́ kan tí Mohbad sọ ni. Oníṣekú fẹ́ pa ẹni. Ṣo fẹ́ ṣòfò ní ṣáyẹ̀ fẹ́ bàjẹ́ ni. Ó ní tó bá pa mí, wàá mọ̀ pé wò ó, wàá mọ̀ pé ò ní gbádùn gbogbo ayé ẹ mọ́. Liam àti Wùmí wọn mà gbádùn ayé mọ́ o. Wọn mà gbádùn ayé mọ́ o. Ó ní Placenta.
Ìyá wá tó fi lọ jẹ akọ̀. Ìyá wá tó lọ jẹ akọ̀.
Placenta kì í gbádùn ayé.
Ìyá wá tó lọ jẹ akọ̀ tó ò lè jọba mọ́.
Wumi actually brought this on the app. She brought it on. Why she run away with the placenta actually?
Ẹ̀yin máa bú mi Ẹ̀yin máa bú mi, ẹ má worry. Ẹ̀yin máa bú mi. A máa wá robot tó máa ṣe
Àti kó bucket fún wọn kọ́ máa
Àwọn wèrè.
Àti kó bucket fún wọn.
Àwọn wèrè
Ẹ máa gbé fún ni.
Àwọn kìíní burúkú yìí. Àwọn kìíní burúkú wọn ti ṣe DNA lẹ̀ o. Kóòtù ti ṣe DNA lẹ̀ fún wọn o. Kókàn di January àbí ṣé February ni? Kókàn di ṣé February àbí January. Má kàn gbé stamp ni. Má kàn gbé date ilé.
Wọ́n wá ní sórí íńtánẹ́ẹ̀tì.
Bàbá Mohbad, ẹ má dá
Ẹjọ́ náà, mo fẹ́ bèrè question kan o.
Ẹ má ṣe DNA kankan o, ẹ má tẹ̀ ṣe, ẹ lọ appeal ní high court. Ṣó ti yẹn tẹ́ bá ti appeal, tó bá ti ṣe dáadáa, ẹ opt out. Because wọ́n fẹ́ kẹ́ wá clear, wọ́n fẹ́ kẹ́ tún sanwó ní o, kẹ́ wá fi owó yín clear Liam, Liam, Liam.
Ò ní sórí Àwọn ọmọ tó ń ọmọ àlè wọn ọmọ bàbá.
Kò ní jẹ́ gbogbo tí ọmọ Ó máa gbé ó máa gbé ọmọ
Bàbá bàbá wọn Àwọn ọmọ
Placenta lẹ̀. Kò lè jọba mọ́. Ọmọ bá ti lọ di akọ̀ jọba.
Ṣe
Àdàbí tí ò bá sọ bẹ́ẹ̀. Àdàbí tí ò bá sọ bẹ́ẹ̀. Àdàbí tí ò bá sọ pé bàbá Mohbad ò mọ kankan nípa ọkọ ọmọ ẹ̀. Àdàbí ló bá gbogbo níjà. Àdàbí Tọ́lá ní ọ̀rẹ́ dọ̀tí tí ò bá sọ wípé fóònù Mohbad dà. Àdàbí Tọ́lá ọ̀rẹ́ dọ̀tí ò bá sọ wípé kí ni ó ní Wùmí máa ń parọ́.
Kí ló le tó yìí? Kí ló le tó yìí?
Ṣùgbọ́n àrí ló wọ́n ṣe kò sọ bẹ́ẹ̀ ni. Ṣé kò sọ bẹ́ẹ̀? Ṣọ́ra Tọ́lá ní ọ̀rẹ́ dọ̀tí ò sọ bẹ́ẹ̀. Àdàbí tó
Ó dẹ̀ ní bàbá yìí ò mọ̀ kankan. Ó ní bàbá ò mọ̀ kankan.
Ó ní bàbá ò mọ̀
Bàbá ọmọ ẹ̀, ó ní bàbá ò mọ̀ kankan pẹ̀. Tọ́lá ní ọ̀rẹ́ dá Ó lọ́mọ yẹn máa ń parọ́ gan.
Ó lọ́mọ Mohbad, ó ní kò ká
Àwọn olórí Òrókó ológun dẹ̀bi ti aya sí.
Àdàbí tó bá sọ bẹ́ẹ̀. Àdàbí Tọ́lá ní ọ̀rẹ́ dáàtò bá sọ bẹ́ẹ̀. Ọmọ Yorùbá máa jọmọ Mohbad pé kò kà wọ́n. Àdàbí tí ò bá sọ bẹ́ẹ̀.
Ẹmọ tó ṣẹlẹ̀.
Ó wà láàrin ẹni
They also said ṣé Mohbad ló Liam?
Ló mọ́ mi àríkẹ́ ẹmọ tó ṣẹlẹ̀. Ṣẹ́rí Tọ́lá ní fẹ́ gé ni pé ó ti bọ́ ọmọ yẹn jẹ́ ọ̀ví ẹ̀ lọ́dọ̀ man sójà yẹn. Ó wá fẹ́ rí fọ́ change pé kọ́ lè gba ti tòun ló ṣe é ṣorí burúkú kiri. Ó lọ borí ní ọ̀dọ̀ orí Àjíkàdé lórí supervise. One woman was speaking well. Ó ní abiyamọ lòun. Ó ní Wùmí ló kọ̀ sí kan máa ó dàbí wọn náà ń bú wọn ṣépè fún Liam. Ó máa ní Wùmí ló kọ̀ sí ẹ̀. Ẹ lọ wò lánàá lórí Àjíkẹ́ Àdé kìíní tí wọ́n ṣe lọ́dọ̀ super vibes. Ó ní Wùmí ló kọ̀ sí ẹ̀. Òun ló gbé ọmọ yẹn síta. Ó ní number one.
Ezu Flakes, Ezu Flakes ló sọ bẹ́ẹ̀.
Ó Ezu Flakes ní ẹ mọ̀ pé orí ẹ orí wọn pé ju àwọn yòókù lọ. She said in the first place, ó ní kinní kan Adébánjọ lolùsítọ́lá ní dra àwọn ẹ̀ṣẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ draft kẹ́ pẹ̀lú jẹ́. Ó ní no alọ́gbà yẹn nínú excuse me. Ọba àti àwọn ọmọ ẹ̀ ti sọ̀rọ̀ lọ pé kí ló wà bẹ́ẹ̀ ló ṣe DNA. If it's for Mohbad, all well and good. If it's not, ẹ jọ lọ́wọ́ àtàlẹ́ ìjà jẹ́ títa ní ibodàdé ọ̀la ìtiwa. Ara ń kọ́ kí náà fẹ́ anybody lórí kí ló.
Ara ń kan Gaza.
Ezu Flakes ni no wonder. Ó ní tó bá jẹ́ pé tẹlómìnà ni all well and good, ìwọ ló ń fi ọmọ ìṣe position ẹ̀. Ẹ wọ àwọn tó ń ṣe pé àrí Ṣọlí ṣé kì í ṣe ilẹ̀ wọ́n bíbá yìí? Bàbá jẹ́gẹ̀jẹ̀gẹ̀ enter the
It's sad.
Push me, I push you.
Ṣọlí ìlélẹ̀ kò ṣe Ṣọlá kẹ́.
Ẹgbẹ́ òkúkú mọ̀ orúkọ wọn tí ẹ náà ṣe ní gbẹgbẹgbẹgbẹ. I'm educated. I'm not baby. I'm not baby. Mo mọ̀ pé àwọn pẹ́ẹ́nu àrìndì kan níyàwó báyìí máa jẹ́ o. Àbí ọmọ pẹ̀lú tí ẹ máa ní ọkọ bẹ́ẹ̀. Bàbá ṣe já síta bẹ́ẹ̀ ó fẹ́ lọ fi kíní kan gbé rárá. Ọ̀rọ̀ tọ̀ mí ló máa sọ. Ọkọ̀ wọn ò balẹ̀ àti ètò lóun jẹ làgàtà ẹ máa kéku. Ara yóò ní balẹ̀ ní nísìnyí ọ̀rọ̀ òrùn sùn títí láti òru lánàá. Ẹ bá tún jí, ẹ bá lọ wò báyìí, wọ́n tún ti dọ́dọ̀ ògúnfe olè láti sinẹ́ ọ̀dẹ̀. Ìmẹ́ àbúrò ògùn mi olòṣì gbogbo yín orí yóò pé ẹ̀yin jẹ́gẹ̀jẹ̀gẹ̀ ni bẹ́ẹ̀ ṣọlá ké àdìgbò ìjẹta ní àti ìdásẹ́rì ẹ̀ fẹ́ mú kíní kẹfẹ́ fẹ́ kíní kan ọ̀dẹ̀ gbogbo ilẹ̀ ṣẹ̀sìn ẹ lọ́wọ́ ẹ̀sìn wùmí ẹ̀ ṣe ẹ̀wẹ̀ kí ló ní kọ́ the other one náà ní foundation ẹ̀yọ́ mi lady kan tó máa ń bá ta géèmù, ah, lady yẹn wọ ní ọ̀sán yìí. Èmi bá sáré lọ kọ́ àwọn àṣìyẹ́ ní dress nicely, you be wearing the same thing. Wọ́n yẹ ìmọ̀ bí tí ọmọ yẹn ti wá, bọ́yọ̀ ọmọ bẹ́ńdẹ̀ ni o, bọ́yọ̀ ọmọ Ìgbò ni o. Very beautiful girl. Ó ní overthink, òun kàn sọ fún ẹ pé máa dress nicely. Tòmí bá wá bó ṣe máa ń sọ̀rọ̀ níbà tó bá béèrè kọ̀ọ̀kan ayé á mú lọ sọ́nà 100 miles. Ó ní, No, you are just overflowing the issue. I only advise you be dressing nicely." Wọ́n bá lọ kọ́ àwọn ní I love native làwọn ti wẹ̀ Yomi bá ń bu. Ó ní tí ẹ̀jẹ̀ if I enter you wẹ̀ Yomi, you won't find it easy o. Ó gbọ́ sí Yomi. Ah, Yomi láfẹ́ dá sí pé ah, look at the pattern I bought, ó tiẹ̀ down. Ó ní I said dress nicely. Ó bá lọ, Yomi bá lọ mú T-shirt kan wá. Ó ní sí àyè, ó remove the label. Yẹn ní no, this is, yeah, this is okay, but no, this is not the time. T-shirt Christmas ọkọ̀ wọ̀. You know the house I'm staying is not fair for those people. They won't put on the heater, they won't put on the light because it's during the day. Ó ní pé tiẹ̀ ti bẹ̀ wọ́n mọ̀ kó wá jó heater wọn dànù, wọ́n ti lọ́ bí iṣẹ́ wá jókòó. Lady yẹn wọ́ṣẹ̀. Ó ní I didn't ask you to go and bring on it. Kí ni yẹn jó? Ó ní look at the T-shirt. Ó ní this is not the shirt I asked you to bring. Ó wà lórí ajíkẹ́lẹ́ ọmọ yẹn bí mọ́ bí sí lady náà ti wá. Lady náà, ah, kí ni yẹn bá wọ ẹ̀ yọ bí tó dáa.
Wọ́n fi jí bèrè yẹ ẹ mọ̀ pé tọ́jú Yọ̀mí ti wọ orí TikTok, níṣẹ́ tó ń bá fínra, níṣẹ́ yẹn ti kúrò, ló ti dínkù ní ayé ẹ̀. Ṣé ẹ pé kò sí ọjọ́ kan kílẹ̀ mọ́ kí Yọ̀mí má dórí TikTok? Bí ò play game, yóò mọ wá tìjà àti mú káàkiri ni. Àtijọ́ tó ti dórí TikTok tó ti pè sí kíní Justice for Mohbad, ìṣẹ́ kúrò lára ẹ̀ straight ni. Torí
Parọ́ ẹ̀ parọ́.
Tó ti wo ní ìsìn.
If I go to meetings, I will wear my native and use some native. Lady yẹn wọ́ṣẹ̀ pé no, you don't look. Yomi lọ́bí náà bá lọ gbọ́ báyìí bàbá sùwé àjákún àpọ̀ àkọ́pọ̀ ló bá bọ́lẹ̀ lérè. Mi nínú ọmọ ó ní ẹ̀ you get your bad mouth. Ó sọ bẹ́ẹ̀ fọmọ yẹn, ọmọ yóò tiẹ̀ kẹ́. Ó ní tell your followers they are insulting you wá. I will enter you and give it back to you. Òun sọ fún ẹ bó ṣe máa look there. Mo ní Yomi ò ní fashion sense, kò ní dress sense. Pé ọmọ yìí fi Yomi lẹ̀ yá. Yomi máa lọ gbé box wá ní ibi tí ọmọ yìí green Yomi. Ó ní I'm coming. Ìyẹn look at the trouser falling off for your bottom. Nígbà tó ti ẹni wíwá wo kí ni mo kàn kú sẹ́yìn mi ti wá pé wọ́n ní ẹ you know the game. Ó ní why are you here there when you allow your people to be insulting me? Ó ní ẹ I'm looking money so that I can use it to fight the fight. If I'm going for protest, if I'm going kini kan. Ah.
Because those kid rats and all that, they don't know what's up. So he will be doing like the dindiri every time he's with them. So let him go and see what's happening in the world a bit.
Yeah, yes, they are teaching him to dress nice. The lady said, no, you look okay. He now said, oh, you like me this? The lady said, it's not that I like you. I don't, I see nothing in you. You are playing games, I don't, but the way you look, everything you are wearing the same. Gbà ó tó wà lórí ìbò kan wọ àkọ́kọ́ bẹ́ẹ̀ yẹn, bí bàbá inú lórí ẹ̀ náà beside the house, and the people that owns the house, it's not fair then they didn't put on the heat, they didn't put on the light, and because it's day, the kìnìún kan, àwọn èèyàn orí wọn ò pé kan. Ó tiẹ̀ ṣe wà bẹ́ẹ̀ kan òun pàṣẹ, ló bá lọ kó ló bá lọ gbé bọ́ọ̀sì lọ́wọ́ ayé ní, I only advise you to be looking good, to dress nicely.
No, Yomi ò mọ bí tó máa ti sí. I got check, check, check. I got Yorùbá bó ṣe yẹn. This is not the one I'm talking about. I'm talking about T-shirt. Yomi bá tún dìde kókókó, ló bá tún lọ mú. Ó ní sí na I remove the label. Ó bá bọ́ṣọ, ló bá change, ló bá wọ kíni ẹ̀ yẹn ní yẹ ọ̀ a bit you look nice, but this is not the one. Ṣẹ̀ṣẹ̀ ìrọ́mọ burúkú lọ́mọ yẹn bá.
Mohbad sọ mí doge ni Yomi. Ọpẹ́lọpẹ́ Mohbad, òun ló fún Yomi lóúnjẹ. Òun ló sọ Yomi di èèyàn. Justice for Mohbad ni. Justice for Bàbá Ìjẹ̀ṣà, ó kọ́kọ́ fi ṣáì. Ó fi ti Bàbá Sùwé náà fi ṣáì. Ó wá fi ti Mohbad, ó fi tọ̀pẹ̀. So ibi tí Yomi ti rí jẹ àtijẹ àti mu Yomi nìyẹn. So ó kàn fi kíkiri áàtì tó ń ṣe kò gbé Yomi. Áàtì tí Yomi ṣe kò gbé. So bó ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́run dáríjì mi. Ẹ mọ àwọn homeless tó wá ń ta yẹn torí òtútù tó mọ bí Yomi ṣe rí nìyẹn. Ó wá kọ gbogbo ẹ̀ pọ̀ gbogbo òtútù tí mo pa nulẹ̀ kò ń gbà tó fi láwọn tó ní.
Irú àwọn homeless bíi ti Bàbá Bingo yẹn. Eléyìí tí Madam Coffee gbé sí kinní background wọn gbà yẹn bíi ti Bàbá Bingo yẹn. Irú ẹ̀ ní Yomi jọ. Tó bá ti kan àkànpọ̀ yẹn sọ́rùn, mo máa ń wò pé kí ló ń ṣe é? Irú àkànpọ̀ wo ni Yomi kànpọ̀ yìí? Àbí irú combination wo leléyìí? Ṣé wọ́n ṣépè fún ní ṣó ti wọ wèrè ni? So
Homeless nígbà yìí nítorí pé ìdáná sùn àkọ́kọ́ yẹn bó ṣe rí nìyẹn, wọ́n wà nulẹ̀. Òtútù ti gbàgbà